Ọlọ́run má jẹ́ á tẹ́, Ọlọ́run má jẹ́ á ṣẹ̀sín. Kì í ṣàdúrà ẹni tó jí iṣu oníṣu wà lóko tí wọ́n káṣu mọ́ lọ́wọ́ nídìí bí ó ti ń waṣu. Ìdí ni pé àdúrà yẹn ò lè gbà mọ́. Wọn ó kéde ẹ̀, wọn ó polongo ẹ̀, wọn ó sì pariwo ẹ̀ fáráyé rí. Ọ̀rọ̀ kábíyèsí ọba Pétu ti Ìpẹ́tùmọdù, ọ̀rọ̀ yẹn ló ń jà rìnrìn lásìkò yìí. Ìròyìn tó sì jẹ jáde sì ni pé ilé ẹjọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti sọ pé kí kábíyèsí, ìyẹn kábíyèsí tiwa níbí, kí wọ́n lọ faṣọ péńpé roko ọba. Ó dẹ̀ jẹun tó bani nínú jẹ́ nílẹ̀ káàrọ̀ òjìrè wípé irú eléyìí ó ti wọnú ìwé ìtàn lágbàáyé. Yorùbá ló sì ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ní eegun aláré. Nínú àwọn fídíò kan tá a ṣe nígbà kan pẹ̀lú olóyè Yunus Odùṣínà, nígbà tá a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan nínú ètò náà wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó fi ń hàn wípé nǹkan ti ṣe ọ̀tá wa nílẹ̀ Yorùbá, nǹkan ti ṣẹlẹ̀ nílẹ̀ káàrọ̀ òjìrè. Torí pé kíni? Torí pé wọ́n ní Ifá kọ́ ló tún yan ọba mọ́. Torí tó bá jẹ́ Ifá ló yan ọba, wọ́n ní gbogbo irú nǹkan báyìí ni Ifá ò ti rí ṣáájú. Ṣùgbọ́n kí n tó lọ sínú yẹn, ìbéèrè kan wá ní wípé kí n tó béèrè ìbéèrè yẹn, wọ́n máa ń sọ wípé bọ́ba kan ò bá wàjà, ọba kan ì jẹ. Ní ìsìn, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun? Mo gbọ́ nǹkan kan tó sì jẹ́ ìròyìn tí ó jẹ́ ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láwọn fẹ́ gbé lórí ọ̀rọ̀ ọba Apẹ̀tù ti Ìpẹ̀tùmọdù, ọba Olóyèdé. Kí ni nǹkan náà? Ṣáájú ìgbà náà, ọba Olóyèdé ní ọ̀rọ̀ tí ń kùn wọ́n tí gbogbo ẹ̀ sì ti ń jà rìnrìn lẹ́yìn bíi ọdún kan tí wọ́n ti di pé wọ́n sọ fáwọn aráalé wọn, àwọn aráàlú, pé àwọn rè ìlú ìrìn àjò rèlú èbó lọ sí Amẹ́ríkà, wípé àwọn ó sì tó padà dé. Gbégbéra tán gbéra, ṣe ni ọ̀rọ̀ wọn dàbí ẹni a ti ń wá ẹni afẹ́súnjẹ tó fepo rárá. Bí wọ́n ṣe ń tẹkọ̀ létí tán balẹ̀ bàgẹ́ sílẹ̀ Amẹ́ríkà gbà náà ni wọ́n he kábíyèsí ṣínkún, tí ìjọba Amẹ́ríkà sì ní àfi kí àwọn ó po kábíyèsí lọ́fun yọ̀yọ̀ kí wọ́n wá ṣàlàyé lórí owó kan tó jẹ́ $4.4 million. Owó ọ̀hún ó wá gbẹnu tán débi pé wọ́n ní ìgbà COVID-19, ìjọba Amẹ́ríkà wọ́n máa ń ṣe ètò kan tó jẹ́ ètò pé kí àwọn fi ran aráàlú àwọn lọ́wọ́ kí wọ́n lè fi jàǹfààní irú àsìkò COVID-19 tó jẹ́ pé kò fẹ́ẹ̀ sí rírí arí nílẹ̀ yìí, tó sì jẹ́ wípé lọ́hùn-ún àwọn dúró tán fún àwọn ọmọ orílẹ̀-èdè wọn, tó sì jẹ́ pé kábíyèsí wa yìí náà, ọba Olóyèdé, wọ́n wà nínú, ìyẹn ọba Joseph Olóyèdé, wọ́n wà nínú ọmọ onílùú nílẹ̀ náà tó rán níwèé ọmọ onílùú nílẹ̀ Amẹ́ríkà. Ṣùgbọ́n àwọn kan sọ pé wọ́n ti fayọ̀ fọ́. Ní báyìí, kí ni tó ṣẹlẹ̀? Pẹ̀lú tó wá ṣẹlẹ̀ tí wọ́n sì ṣèwádìí wọn pẹ̀lú ọ̀rẹ́ wọn kan tí wọ́n láwọn náà jẹ́ pásítọ̀, tí wọ́n kọ orúkọ àwọn ayédèrú orúkọ lọ sí ọ̀dọ̀ ìjọba Amẹ́ríkà pé ẹ wá o, àwọn èèyàn yìí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ iléeṣẹ́ àwọn, àwọn sì nílò láti fún wọn ní owó tó jẹ́ owó ìrànilọ́wọ́ lásìkò COVID-19. Owó ọ̀hún làwọn lọ fi ń ralé náà fi ń jayé, tí wọn ò sì mọ̀ pé bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ní báyìí, àbọ̀ dé nígbà tí ìjọba Amẹ́ríkà tí wọ́n ní àfi káwọn ó bá wọn ṣẹjọ́. Àwọn aráalé bí sì rèé, àríyànjiyàn bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ bá wà lórí ìkànnì wa, nígbà tí a bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìwádìí oníròyìn tiwa láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fáwọn èèyàn pé ó dà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí ni ń ṣẹlẹ̀ gangan, wọ́n jẹ́ ó yé wa wípé àwọn aráàlú nílùú Ìpẹ̀tùmọdù wọn, àwọn kan sọ pé wọ́n ti mú ọba àwọn ní Amẹ́ríkà o, pé ọba àwọn, wọ́n ní ọba àwọn ó ṣẹ̀wọ̀n o. Àwọn kan ní irọ́ o, ọba ò ṣẹ̀wọ̀n kankan, ọba ń ṣe fàájì ní títí tó fi ń lọ bí ọdún kan, tọ́dún kan fi pé. Èyí gangan Ló wá ń gba pé ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó wá ń fẹsẹ̀ méjèèjì tiro. Ibi tí nǹkan ti wá fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Ó ní ìgbà tí wọ́n ní àfi dandan kán bá àwọn aráàlú sọ̀rọ̀, tó dáwọn aráàlú ní àwọn sáàrí kábíyèsí àwọn, àfi kábíyèsí àwọn bá wọn sọ̀rọ̀. Fídíò tí wọ́n play, wọn rẹ̀ ń tó wà nínú fídíò ṣe ni gbogbo kinní ọ̀hún wò ràkọ̀ràkọ̀ràkọ̀ràkọ̀. Wọn rí kábíyèsí, ṣùgbọ́n wọ́n ń gbọ́ ohùn. Nígbà tí wọ́n sì wá gbọ́ ohùn yẹn, wọ́n ti wò pé òkè kábíyèsí wa ló ń bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n ìgbà tán máa fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀, wọ́n bá ní àwọn ò sí lẹ́wọ̀n o. Ọ̀rọ̀ wa fẹ́ dàbí ọ̀rọ̀ pé ọmọ ń kiri ẹ̀fọ́, a sọ pé dákan ẹlẹ́fọ̀ọ́ gbẹ́fọ́ ẹ wá, ó wá dọ́dọ̀ ẹni, ó wá sọ pé kì í ṣẹ̀fọ́ orí àkìtàn, ẹ dákun tá ń bí. Tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ yẹn ti gbà fura sí pé ó mà ń dàbí pé kábíyèsí ti wà ní àhámọ́ l'Amẹ́ríkà, kábíyèsí ti padà há s'Amẹ́ríkà rèé nígbà náà. Ẹ sì mọ̀ wípé ìjọba Amẹ́ríkà kò sí béèyàn kan ṣe lè lóun tó tàbí fẹ̀fẹ̀fẹ̀ tó, àwọn ò gbégbèsè tiwọn, béèyàn ò sì tó nǹkan kan náà, wọn ò gbégbèsè tiwọn láti ṣèwádìí irú ẹni tẹ́ni náà bá jẹ́. Ṣùgbọ́n o, bí kinní bá ṣẹ̀wò mọ́ irú ẹni bẹ́ẹ̀ lórí, ìgbésẹ̀ òfin tí wọ́n máa ń gbé ni wọ́n ó gbé lórí ẹni náà. Nígbà tó ṣe ìgbẹ̀yìngbẹ́yín, ilé-ẹjọ́ ilẹ̀ Amẹ́ríkà ti padà dájọ́ pé kábíyèsí ó lo ọ̀pọ̀ ọdún lẹ́wọ̀n o, tó ń lọ síbi ọdún 5 ni wọ́n sọ pé wọ́n ó lò lẹ́wọ̀n. Nítorí ìdí èyí báyìí tí wọ́n ti ní wọ́n ó lo ọdún yẹn lẹ́wọ̀n, kò wá mọ síbẹ̀ nìkan. Lẹ́yìn ìgbọ́n bá lo ọdún tán sọ pé wọ́n ó lò lẹ́wọ̀n tán, tán bá tún wá jáde, kábíyèsí tún máa wà láàrin ìlú níbẹ̀. Wọn ò ní lè rìnrìn àjò, ṣùgbọ́n wọ́n wà nílé wọn, wọn kàn ní sínú ẹ̀wọ̀n mọ́ ni, ṣùgbọ́n lápá kan ẹ̀wọ̀n náà sì ni.
Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Ó lówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, edé, pọ̀nmọ́, ayé mi ò tí gbogbo ẹ̀, ẹja kíká tó dáa ìpa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni ó pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni ó pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo ń wà kó bọ́ ńlé gan. Wo ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà Fotimaj shea butter wà, àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n lu ayé rẹ̀.
Ẹ̀wọ̀n A, ẹ̀wọ̀n B, torí wọn ò ní lè lọ bí ó bá wù wọ́n náà, ṣùgbọ́n àwọn ìjọba bí wàá máa wò wọ́n, wọ́n máa ṣọ́ wọn lọ́wọ́ lẹ́sẹ̀ pé ṣé wọ́n ti ronúpìwàdà, ṣé wọn ò tún lu àwọn jìbìtì mọ́ ní Amẹ́ríkà. Now, ìgbà tí wọ́n sì ti sọ pé bí ìdájọ́ ilé ẹjọ́ tàwọn ń bẹ̀ yẹn ó ṣe máa lọ nìyẹn, ó wá ń jẹ́ káwọn èèyàn mí kanlẹ̀. Ẹlòmíì mí kanlẹ̀ bí mo ṣe mí kanlẹ̀, ó gbójú òkè, ó gbójú wolẹ̀, ó ní bó o ní ìlú Ìpẹ̀tùmọdù báyìí tá a wà ni ó mọ̀ ṣe kábíyèsí tá a sì náà ṣe kábíyèsí fún. Ìyẹn jẹ́ ìbéèrè ńlá tọ́pọ̀ ń béèrè, torí pé kí ni wọ́n rò pé mọ̀ kábíyèsí ti wá há sí Amẹ́ríkà báyìí, ilé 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 kò ṣeé wá, ọ̀hún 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 sì rèé, ará gbogbo aráàlú ò lè kóra wọn lọ sọ́hùn kan ní ó yá kábíyèsí ẹ máa ṣèjọba lé àwọn lórí ń bẹ̀, àyàfi kí ìgbésẹ̀ ó bẹ̀rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣe mọ̀ pé Ìpẹ̀tùmọdù ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà, àwọn asọ̀rọ̀ nínú ìròyìn tó wà níbí wípé lọ́sẹ̀ tó kọjá gan ni wọ́n ti kọ́kọ́ ń ronú lé lórí. Ìṣèjọba gómìnà Adémọ́lá Adélékè ní àwọn ó bẹ̀rẹ̀ ìgbésẹ̀, ṣùgbọ́n àwọn ń dúró ní o láti mọ̀ bóyá ilé wọn, bóyá kábíyèsí ó jẹ̀bi l'Amẹ́ríkà tàbí wọn ó jàre. Bó tiẹ̀ jẹ́ pé kábíyèsí fúnra wọn nílé ẹjọ́ ni wọ́n ti wò pé nígbà èèyàn bá sàásùn kàn gírí títí, wọ́n náà èèyàn máa ń yíjú padà ni. Ṣùgbọ́n rárá, nígbà téèyàn bá sún kàn gírí títí tí ò mọ bí ó lè gbà mọ́, yóò káwó òkè ni.
Kábíyèsí sọ wípé òótọ́ àwọn jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn, lóòótọ́ làwọn kó owó Amẹ́ríkà. Èyí gan ló mú káwọn kan sọ pé ṣé a ti wá ní àwọn àgbààgbà yahoo ni? Tọ̀ ibi ọ̀rọ̀ wa ń lọ gangan ni pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti ní ìgbẹ́jọ́ ilé ẹjọ́ làwọn dúró dé. Ìgbẹ́jọ́ ilé ẹjọ́ ti wá dúró báyìí. Àwọn èèyàn wá ní yes, kí ni ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun? Ṣé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣé wọ́n wàá yan ọba míì ni, àbí wọ́n ò ní sùúrù títí wọ́n sì rọ àwọn aráàlú Ìpẹ̀tùmọdù láti jọ̀ọ́ fiyèdénú kí wọ́n fọkàn balẹ̀ títí tí kábíyèsí ó fi dé lẹ́yìn ọ̀pọ̀ ọdún nínú àhámọ́ tí wọ́n kó sí l'Amẹ́ríkà báyìí? Ìbéèrè ni, èrò tiyín lórí ẹ̀, ẹ jẹ́ á mọ̀ ní comment section. Ṣùgbọ́n o, ibi ọ̀rọ̀ dé dúró yìí, ẹ̀kọ́ leléyìí jẹ́ wípé ohunkóhun tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ká sì ṣe ohun tó tọ́, ká ṣe ohun tó yẹ, torí kò sí bó ṣe máa dárúkọ kábíyèsí. Ẹ kábíyèsí náà ni wọ́n, kábíyèsí ni wọ́n. Kò sí bó ṣe máa dárúkọ kábíyèsí Joseph Olóyèdé tí wọn ò ní kà wọ́n mọ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ òjìrè. Kò wá síbi tí wọ́n bá ti ń sọ, kódà nílẹ̀ òkèèrè lọ́hùn-ún, ọ̀pọ̀ àwọn ará wo bẹ̀rẹ̀ sí í dọwọ́ bojú ni, torí ó ti wọ̀wé, ó ti wọnú ìwé ìtàn. Ẹ sì wá wò ó, ọ̀pọ̀ wà tí wọ́n ní àwọn ọmọ wa, àwọn èèyàn wa nílé tán bá dọ̀hún tí wọ́n wù ú sìn, òun ló rú jáde yìí. Wọ́n sì ní èéfín nìwà ni, bàbá di mágolo yóò rú ú. Ṣáfẹ́ sọ pé ìwàkiwà kún ọwọ́ àwọn èèyàn wa ni? Ṣáfẹ́ sọ pé àwa léèyàn tó dáa, àláwọn oníwà re mọ́? Rárá ni. Ṣùgbọ́n síbẹ̀, èyí túmọ̀ sí pé a nílò láti so okùn wa dáadáa. Oníkálukú ló ń ṣojú ilé ẹ̀, oníkálukú ló ń ṣojú ìlú ẹ̀, oníkálukú ló ń ṣojú ìran ẹ̀ àti àwùjọ. Bí mo ṣe wà yìí, ó ní nǹkan kan tèmi náà ń ṣojú, ẹ̀yin náà ó láwọn ibi tẹ́yin náà ti ṣẹ̀ wá, ẹ̀ ń ṣojú ẹ̀. Ẹ jẹ́ ká túnbẹ̀ ṣe torí ọ̀la, torí n tá a bá ṣe báyìí, ìtàn ni o. Ayé tá a sì wà ń sìn ti lu jára, kò sí ní téèyàn lè fi pamọ́, téèyàn lè fi bò, kò ṣeé ṣe mọ́. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ rọ àwọn èèyàn wa, ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ká hùwà re, ká pàjùbà lẹ̀dẹ̀ sùn alọ̀lọ̀, ká jókòó tó dùn lẹ̀dọ́mọ. Ẹ worú eléyìí tó ṣẹlẹ̀ yìí, kò tó tán nínú ìtàn mọ́, àrọ́mọdọ́mọ bọ́n bá ń rírú ẹ̀, báwọn èèyàn bá fẹ́ ṣe nǹkan kan, wọ́n ó mọ parú ìtàn yẹn fún wọn. Kólúwa kó kó wa yọ. Èyí ti ṣẹlẹ̀ náà, ó ti ṣẹlẹ̀. Àmọ̀ràn wa kò jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n àmọ̀ràn tiyín náà, ẹ fi sí comment section yẹn. Èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wá dákun, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé Àlàní Nightingale. Àlàní Nightingale, orin wọn Ajágbéegun ó ń lọ ní gbogbo social media platform. Ẹ lọ wò, ẹ subscribe fún wọn bẹ́ẹ̀. Kódà ẹ tún comment, ẹ jẹ́ kó yé wọn pé látòrí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Kò mọ́ síbẹ̀ nìkan, bẹ́ẹ̀ bá wá ṣèyẹ tán, give away ń bọ̀ tó fi mọ́ fóònù, tó fi mọ́ oríṣiríṣi nípa orin yẹn. Ẹ lọ gbọ́ dáadáa. Tó bá tásìkò, á jẹ́ kẹ́ ẹ gbọ́, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Torí ẹ̀ ló sì jẹ́ wípé ìyẹn gbọ́ tìtọ́ jókòó. Àṣàní and Àdùkẹ́ Foundation nípa ti Third International Àdìrẹ Festival, òun náà ń bọ̀ lọ́nà. Ẹ ṣeun púpọ̀, ànífẹ̀ẹ́ yín, torí ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín. Bẹ́yìn ò jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ sáré fún mi ìṣẹ́jú kẹyìn, èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, Kí ló túmọ̀ sí Ajágbégun? Ṣé kájágbégun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ subscribe, kẹ́ follow, kẹ́ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́mbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.